Dókítà nígbà kan yóò dà lé wọn lórí, iṣẹ́ wọn ti dà lé wọn lórí. Ó yá pépé pépé, iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yẹ, iṣẹ́ Olúwa ju tàfà lọ. Lọ́lọ́mọ bá fi gbé ẹ̀gá, lọ́lọ́mọ bá fi gbé ẹ̀gá, ò náà fi ń bínú, náà fi gbẹ̀gàn o. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ìṣọ̀lá Babátúndé Musiliu kó máa dún bó ṣe ń dún. Ó yá Túndé kẹ́tẹ́kẹ́tẹ́ bó ti ṣọ̀gá láàrútọ́ kò lè gbé gẹ́dú, kò lè rí gẹ́dú gbé. Tí ò bá fẹ́ wọlé kò ní jẹ́ ṣerú ẹ̀. Àfi tó bá fẹ́ fọ̀rún jì ìfà ló ń fẹ́ lu mọ́tò sáré lẹ́lẹ́. Ọ̀dẹ̀ bẹ́ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀. Ẹ jọ̀wọ́ ẹ má ṣe pẹ́ fún. Ìṣe ló ń dọ́gbọ́n àti rìn owó. Ìsọwọ́ aláṣọ mẹ́ta, aláṣọ mẹ́ta òwe aláṣọ, aláṣọ mẹ́ta tó ń pò ní pààrọ̀ kó wá o. Barista lọ́yà Táíwò lolú ọmọ ṣọ̀tẹ̀ aṣọ̀tẹ̀ márùn tó ń jẹ́ pépé. Ẹkú àdúrótì ọlá ọmọ kúkọ̀ yìí, ẹkú àdúrótì ọlá ọmọ kúkọ̀ yìí. Àwọn tí Burújí Kàṣàm gidi gangan nìyẹn, owó bàbá ṣẹ̀rí. Ó yá o, Burújí lọ, Ọlọ́run ò lọ, Ọlọ́run kò dẹ̀lẹ̀ fẹ́nìyàn rẹ̀. Kó máa lọ bẹ́ẹ̀, ó yá Túndé kẹ́tẹ́kẹ́tẹ́ bá ti sọ̀gá láàrúdọ́ kò lè gbé gẹ́dú, kò lè rí gẹ́dú gbé. Tí ò bá fẹ́ wọlé kò ní jẹ́ ṣerú ẹ̀. Àfi tó bá fẹ́ mọ̀rún jì ìfà ló ń fẹ́ lu mọ́tò sáré lẹ́lẹ́. Ó yá bá Túndé ẹ jọ̀wọ́ ẹ má ṣe pẹ́ fún. Ìṣe ló ń dọ́gbọ́n àti rí owó. Egun jàmí ìsọwọ́ aláṣọ mẹ́ta, aláṣọ mẹ́ta òwe aláṣọ, aláṣọ mẹ́ta tó ń bò nípa ẹ̀rọ kó wá o. Ẹ ò gbọ́dọ̀ o, ẹjẹ́ mi àwẹ̀ màálù. Olórí ẹbí Ṣẹ̀rífátù kú kalẹ̀ o. Olórí ẹbí ọmọ Burújí Kàṣà láti London ló ti wá. Ṣẹ̀rífátù ó yá Ṣẹ̀rífà Bá ń pọ̀ lórí bó lórí ń jẹ́. Olórí kọ̀ọ̀kan gbọ́dọ̀ fọ́n torí pé olórí jò lórí lọ. Ṣẹ̀rífàtù ọmọ Burújí Kàṣà. Ìrẹ́tún lọmọ wọn lọ́rùú ajẹ́bẹ́. Àìlápá lé bàbá ìdílé ìyá tó bí bàbá rẹ̀. Ọmọ wọn lọ́rùú ajẹ́bẹ́. Ìrẹ́ lọmọ lọ́wọ́ òdùrú ọmọ ajífẹ́ gbé ṣeré. Ṣẹ̀rífà óyá Ṣẹ̀rífà máa sọ fún ọ wípé iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yẹ.
Iṣẹ́ Olúwa ju tàfà lọ.
Olórí ẹbí Ṣẹ̀rífàtù lọ́lọ́run ọba fi gbé ẹ̀gà. Lọ́lọ́run ọba fi gbé ẹ̀gà. Ṣẹ̀rífà
Náà fi ń bínú, náà fi gbẹ̀gàn mú.
Ibi tó bá wù mí mo lè gbá pàlàgbà lọ ẹ̀yìn elégbè ẹ̀rù ti ń bà yín pé níbo ni Musiliu tún gbórin gbà lọ. Bóyá egun jẹ́bi àwọn tèmi ń kọ̀ǹpléènì lójoojúmọ́ ó yá wípé Túndé wọ́n ń gbádùn ẹ, wọ́n ń gbádùn ẹ, wọ́n jí sòro, wọ́n jí sòro. Ìjọ tí mo jó lànà kó bì ló, kó bì ló, kó bì ló. Olórí Susan, Susan ọ̀rọ̀ ni Ṣẹ̀rífàtù olórí ẹbí kókó bìló Rasheed Àrólé ọ̀rọ̀ ni kókó bìló ọ̀rọ̀ ni tó bá wá ṣe bẹ́ẹ̀ mi lẹ́yìn ni nítorí Ṣẹ̀rífà. Olórí ẹbí ilé Kàṣám nìyẹn. Bàbá lọ́jà gbogbo Ìjẹ̀bú gbódàkùn ṣẹ̀mí lọ́wọ́. Ṣẹ̀fíù mi bàbá lọ́jà. Bàbá lọ́jà kílẹ̀ gbogbo Ìjẹ̀bú gbó ó yàtọ̀ sí wọn. Oya bẹ́fẹ́ lọ sọ kẹ́ lọ sọ Rọ̀sẹ̀lì ní bàbá lọ́jà.
Bẹ́fẹ́ lọ sọ kẹ́ lọ sọ Rọ̀sẹ̀lì ní bàbá lọ́jà.
Oya o Rọ̀sẹ̀lì bí wọ́n lójú wọn lọ bá wọn lójú ẹ lọ ń kọ́ bí bàbá wọn léèrè. Tó bá wá ṣe bẹ́ẹ̀ mi lẹ́yìn ni nítorí alájà Ṣẹ̀rífà ọmọ Burújí Kàṣà díẹ̀díẹ̀ kó má pariwo jù. Ṣẹ̀rífà ìjọ kan ń bẹ tó ń lọ nígboro títà ọmọdé pẹ̀lú àgbà ń jó tán bá ti dé pàtí kì í ṣe fọ́ọ̀mù tí yọ ìjọ díje sí kìíní jẹ́ nǹkan ẹ̀bọ́n ṣe ń jó ẹ̀jíjó mòró Ṣẹ̀rífà kò jíjó mòró Ṣẹ̀rífà kò jíjó. Egun jàbí ìjọ mòró mi ò ẹ́
ìjọ mòró mi ò ẹ́.
Tó bá wá ṣe bẹ́ẹ̀ ẹ bá mi ṣètọ́jú Madam Susan Mọ́dà Rahman mi mọ̀dá mi mọ̀dá Aisha ẹ kú lédè Burújí Kàṣà Susan. Olórí Susan aya Burújí Kàṣà ìyàwó aláàánú mẹ̀kúnnù. Oya Susan ìwọ fọ̀ǹtà ṣe fàárí náà. Bàbá lọ́jà náwó Musiliu ọmọ egungun jọ bí. Bàbá lọ́jà gbogbo Ìjẹ̀bú gbó. Bàbá lọ́jà Rótìmí ọ̀rọ̀ sẹ́ni. Óyá mo fẹ́ mọ̀ Rótìmí mo fẹ́ mọ̀.
Bíkú lọ́dọ̀gọ́ bí tàkútẹ́ ni mo fẹ́ mọ̀.
Roseli máa sọ fún ẹ wípé lórí ọwọ́ tó wà yìí Láti August 27, àṣẹ ti gùn, ó ti gbọ́ pa àṣẹ. Sọ́lọ́jà sọ́lọ́jà.
Ẹ lọ sọ lọ́jà. Ẹ lọ sọ lọ́jà. Ẹ lọ sọ lọ́jà.
Jagaban.
Ẹ lọ sọ lọ́jà.
Bàbá lọ́jà.
Ẹ lọ sọ lọ́jà. Ẹ lọ sọ lọ́jà. Ẹ lọ sọ lọ́jà. Ẹ lọ sọ lọ́jà. Ẹ lọ sọ lọ́jà. Ẹ lọ sọ lọ́jà.
Tó bá wá ṣe bẹ́ẹ̀ mi ní. Roselina Adeleke ọmọ dáró palẹ́tàgbà bù ọmọ ṣíjú. Adeleke bá mi ṣe tọ́jú olórí Susan. Bá mi ṣe tọ́jú aláàjà mi Ṣẹ̀rífà ọmọ burújí kàṣà. Sẹ́nẹ́tọ̀ Burújí Kàṣà èyí tó dolóògbé lọ́jọ́ sí. Ìṣọ̀lá kó máa lọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ ni kó máa já ń bọ́. Ikú pàbírí abírí ti kú.
Ikú pàbìrì abìrì rọ̀rùn.
Ikú pàbírí abírí ti kú.
Ikú pàbìrì abìrì rọ̀rùn. Ikú pàkọ́kọ́ omi àkọ́kọ́ dànù. Kò sẹ́ni tí ò ní kú láyé.
Bá mi Jìmí Lawal kú kalẹ̀. Ọmọ kábíyèsí Awùjalẹ̀ èyí tó dolóògbé lọ́jọ́ sí. Jìmí Lawal ìrẹ́lọmọ láwà ní ọmọ amúbíọ́yá. Jìmí Lawal ẹkú àdúró tì gbogbo Ìjẹ̀bú ní tilẹ̀ tóko èèyàn El-Rufai. Jìmí Jìmí Lawal ẹ̀gbọ́n Kúnlé Lawal bẹ́ẹ̀ Jìmí. Óyá orin tí Jìmí fẹ́ràn jù ní máa kọ. Ẹ jẹ́ ká fowó kọ́mọ níwé ló dá. Ayé ọ̀làjú là wà ẹ̀kọ́ ni gbọ́mọdé ga bí ó kọ́lé ogún bí ó ra mọ́tò méjì lápapọ̀ láì fowó tọ́mọ síwájú kò bá sí rárá bówó bá dé káfí kọ́mọ níwé ló dá. Jìmí Lawal ọmọ tí ò bá kàwé lọ́jọ́ iwájú wàhálà àpọ̀jù experience kò ní sí fún ẹgbẹ́ ní ó máa sìn ṣàṣà ní ó máa ṣe dánjọ́ kú ẹni bímọ kókó ní ìwé soríire okùn ọ̀la tí kì í jáná fowó rà dọjọ́ alẹ́ fún. Abdulrasheed ọmọ Burújí Kàṣàm mọ́dé bó ṣe ń dé. Ọ̀nàrẹ́bù mi Burújí Kàṣàm ọmọ bàbá ẹ̀ ló fi jọ. Bóyá ẹ jẹ́ ká kọrin bàbá ẹ̀ fún. Kó máa lọ bẹ́ẹ̀ ẹ̀yà kó lọ́nà o. Burújí ń bọ̀.
Ta ló sọ pé kò sówó? Owó wà.
Ọ̀nàrẹ́bù Kẹ́ni Bello láti Ìjẹ̀bú East. Ọmọ bẹ́rí Bello mi. Ọ̀rọ̀ èjì rẹ̀ o. Ọ̀rọ̀ èjì rẹ̀ o. Èmi ò jẹ́ fọ̀rọ̀ èjì rẹ̀ ṣàwádà o.
Ọ̀rọ̀ èjì rẹ̀ o.
Ọ̀rọ̀ èjì rẹ̀ o. Èmi ò jẹ́ fọ̀rọ̀ èjì rẹ̀ ṣàwádà o.
Èjì rẹ̀ ẹni máa bí ìbejì kó pàtẹ́wọ́ fẹ́ǹpẹ̀rẹ́. Ẹni máa bí ìbejì kó pàtẹ́wọ́ fẹ́ǹpẹ̀rẹ́. Èmi máa bí ìbejì mo pàtẹ́wọ́ fẹ́ǹpẹ̀rẹ́. Epo ń bẹ ẹ̀wà ń bẹ o. Epo ń bẹ ẹ̀wà ń bẹ o. Àyà mi ò já, àyà mi ò já láti ìbejì o. Epo ń bẹ ẹ̀wà ń bẹ o. Ó yá ọmọ Bello náà dà, ọmọ Bello náà rè. Ọmọ Bello náà dà, ọmọ Bello náà rè. Ọmọ Bello náà dà, ọmọ Bello náà. Ẹ wálé pátápátá, olórin àtijọ́ lòún fẹ́ máa gbọ́. Nítorí ọmọ Bello Kẹ́hìndé, ẹ̀yin tí ń pè ní wàsá ìdá o. Àmọ̀ yín o, àmọ̀ yín o, àmọ̀ yín àtúnyín mọ́ o. Ẹ̀yin tí ń pè ní wàsá ìdá, gbogbo yín lẹ̀ ó fara jẹ gbà. Ìṣọ̀lá Túndé Kẹ́hìndé Bello láti Ìjẹ̀bú yìí, ẹ bá mi kí Kẹ́hìndé. Kẹ́hìndé Bello, ẹ bá mi ṣètọ́jú Kẹ́ni Bello mi, Kẹ́ni Bello. Kẹ́hìndé Bello. Dàndúrógó orí ti dẹ́ kò ṣe ń bínú dá àwọn àti mọ̀ yẹn fọmọ ọdún 6 irọ́ ni. Ó sún mi òǹgọ̀ mi àfojúsọ àfimùsọ àfẹnusọ kò mọ̀ ìwọ̀n rárá. 2027 Abuja straight. Kẹ́hìndé máa ń gbọ́ Kẹ́hìndé ọ̀tá tí ó ní máa sọ fún ọ wípé Kẹ́hìndé agbóǹtọ́ tàdí mẹ́yìn agbára ló ń lọ́mú wá. Ó yá ṣèjì rẹ̀ mà ní. Àgbọ̀tọ́ tàdí mẹ́yìn o agbára ló ń lọ́mú wá. Ìbò tọ̀tẹ̀ yìí tèjì rẹ̀ mà ní. Ìbò tọ̀tẹ̀ yìí o tèjì rẹ̀ mà ní o. Àgbò tó ta dí mẹ́yìn agbára ló ń lọ́mú wá. Lábẹ́ àsíá ìwọ nìyẹn. APC ẹ wo Kẹ́hìndé APC tó ń bá PDP ṣe. Owó ọkọ̀ Pẹ́yẹmí kù náwó ọjọ́. Òun lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ gbé mi lọ sí Waterside. Kẹ́hìndé mo máa ń gbádùn ẹ o, bóyìnbó ti gbádùn sìgá tó èjì rẹ, èjì rẹ, èjì rẹ, èjì rẹ, èjì rẹ, èjì rẹ, Kẹ́hìndé èjì rẹ, ọ̀rọ̀ ní èjì rẹ, báyé bá ṣe yíyí èjì rẹ ń ká máa bá wọn yí. Ọ̀pọ̀n àpàlà ó ti sún fáínálì, ó ti kú òní tàtijọ́. Ìṣọ̀lá tún Túndé Mùsílíyù Àìlámi Joshua o, ẹ jọ̀wọ́ ẹ bá mi dá àlùbọ̀ lẹ̀ àlùjọ ní kí á mọ́ sá. Malawi wọ́n jíṣẹ́ yín Kẹ́hìndé Mo máa mú gbádùn ẹ o, bẹ́yìn bá ti gbádùn sí gàtó èjì rẹ, èjì rẹ, èjì rẹ, èjì rẹ, èjì rẹ, ọmọ Kẹ́hìndé, èèyàn ti máa láwìí. House of Rep, Àbújá là ń lọ 2027. Èjì rẹ, èjì rẹ, ojú wa ni yóò ṣe balùwẹ̀ tó lòun òdòdó ńlá. Ìṣọ̀lá tún Túndé Musiliu sẹ́mẹ̀wò wọn níran ẹ̀yìn lọ́mọ adìyẹ ń tọ́ ọ̀ya rẹ̀ kò ṣe fún wa rárá. Dámi náwó Kẹ́hìndé o, ọmọ Bello, House of Rep. Ó yá ń Túndé ẹnu wọn ní pa wọ́n. Kẹ́hìndé ó dá ẹ lójú ẹyẹ òrófó tó bímọ méjì tó nílé òun ti kún ṣọ́ṣọ́. Àsìkò ti tó, ó ti tó tó sọ fún wọn wá síwájú wọn ló jẹ́. Kò ní burú fórí kádé fìlà sórí kún ẹsẹ̀. Kò ní burú fórí kádé fìlà sórí kún ẹsẹ̀. Ẹnu wọn mẹ́fà, ẹnu wọn méje, ìwọ ò bẹ́ lẹ́nu méjì ṣeré mọ́. Túndé ijó kìlà bàjọ́ ń kó dọ̀mọ́, àrà kìlà bàdá ń kó dọ̀mọ́. Ìṣọ̀lá bàbá Túndé kọ́mẹ́lẹ́ máa dún. Kẹ́hìndé ọmọ gọ́fúnà Dàpọ̀ Abíọ́dún. Ó dàpọ̀ ó jèrè. Tó bá ti dàpọ̀ wá jèrè. Kẹ́hìndé máa ń gbọ́. Bẹ́ẹ̀ni kan kí ẹ kí ló ń rojọ́ sí níbi tẹ́gbẹ̀rún èèyàn ṣàfẹ́rí wa. Ẹ̀yin mọ̀dé wọ̀nyí ẹ wọrùn Kẹ́hìndé níṣẹ́ rọrùn Kẹ́hìndé. Oh my people, ńlá ńlá lélẹ́yìí o, ó lè já skẹ́lì o. Oh, Kẹ́hìndé, oh my people, ńlá ńlá lélẹ́yìí o, ó lè já skẹ́lì o. Ọmọ Bello, ẹ̀rọ̀rùn mi ní ẹ̀rí pàǹpà. Isiaka alówó lọ́dún bá mi ṣètọ́jú Kẹ́hìndé o, ọmọ Bello. Kómele máa dún díẹ̀díẹ̀. Àìlà díẹ̀díẹ̀. Kẹ́hìndé bá mi ṣètọ́jú àlè àjìmí Isiaka. Ọmọ alówó lódù bí yèrè. Túndé. Ọmọ alówó lódù bí yèrè, ọmọ ò lè jọ bàbá kan máa bínú ọmọ. Ọmọ mọ̀rẹ́kẹ́ mò ń wò. Kẹ́hìndé náwó alówó lódù bí yèrè. Incoming House of Rep. Ó yá tó bá di 2027, á ṣe dáadáa, á ṣe dáadáa, á ṣe dáadáa tó bá wọlé o. Ọmọ lówó lódù náwó bàbá ẹ̀. Ó yá Kẹ́hìndé, ó yá Túndé, báyìí bá ṣe yíyí, Ìṣọ̀lá ká máa bá wọn yí. Ọ̀pọ̀n pàlà ó ti sún fáínàlẹ̀, ó ti kú òde tàtijọ́. Ìṣọ̀lá tún Túndé Musiliu Àìlámi Joshua ó ẹ jọ̀wọ́ ẹ bá mi dé àlùkò lẹ̀ àlùjọ ní kí á mọ́ sá.
Kó máa lọ bẹ́ẹ̀. Kẹ́hìndé Bello tó sọ fún wọn wípé ẹnu wọn ní ó pa mọ́ èjì rẹ̀ ó ti dá ẹ lójú ẹyẹ òrófó ń tóbi mọ́ méjì tọ́nílẹ̀ òun ti kún ṣọ́ṣọ́ àsìkò ti tó tá ó sọ fún wọn pàṣẹwájú wọn ló jẹ́ kò ní burú fórí kádé fìlà sórí kún ẹsẹ̀ kò ní burú fórí kádé fìlà sórí kún ẹsẹ̀ ẹnu wọn mẹ́fà ẹnu wọn méje ìwọ òfẹ́ lẹ́nu méjì ṣeré mọ́. Kẹ́hìndé ọmọ Bello ó yá ní 2027 èjì rẹ̀ ó ń bọ̀ ó, ó ń bọ̀. Ẹ bá mi ṣètọ́jú Àlíhájì Isiaka Múrákẹ́ mò ń wò. Yọmi. Yọ̀mí ọmọ lọ́wọ́ lọ́dún bí yèrè. Óyá Kẹ́hìndé wọ́n ṣàngolo wọ́n ṣàngolo wọ́n ṣàngolo dé bọ́tà o. Alhaji Isiaka lọ́wọ́ lọ́dún ẹlùlù ẹ̀fún ta ló sọ pé òní bàbá káyì àní bàbá. Kẹ́hìndé Bello báńkò lórí bólórí ń jẹ́ olórí kọ̀ọ̀kan gbọ́dọ̀ fọ́ nítorí pé olórí jò lórí lọ. Yomi Ẹkúnjàbí Ìṣọ̀lá lásìwájú yín níbi kẹ́kọ̀ọ́ ní àpàlà tó fọgbọ́n yọ o ẹ lọ mìsọ́nù yín gbogbo yín o ẹ lọ gbẹ́nu dákẹ́. Kẹ́hìndé sọ fún wọn pé kò sẹ́ni tó lè fara wéwà kó má jìyà kò sẹ́ni tó lè fara wéwà kó má jìyà. Yọ̀mí ọmọ lọ́wọ́ lọ́dún ní ìyèrè ọmọ lọ́wọ́ òdùwọ́ ọmọ ajífẹ́ gbẹ́sẹ̀rẹ́ Kẹ́hìndé ọmọ Bello kó máa lọ bẹ́ẹ̀. Àwọn tèmi ń kọ̀ǹpléènì lójoojúmọ́ bóyá ń wípé Túndé wọ́n ń gbádùn ẹ wọ́n ń gbádùn ẹ wọ́n jí sòro wọ́n jí sòro ìjọ tí mo jọ lànà kóńbì ló kóńbì ló kóńbì fún mi kàṣám fún mi kàṣám fún mi Mẹ̀múnátù Bello Bello Kẹ́hìndé ọ̀rọ̀dún Kẹ́hìndé ire Kẹ́hìndé Yọ̀mí Yọ̀mí Mẹ̀múnátù ọmọ Kàṣám ọ̀rọ̀ ni ó ń ta mọ́tò Mẹ̀múnátù ọ̀yá Mẹ̀múnátù. Mẹ̀múnátù máa wò bẹ́ẹ̀ ohun ẹ̀rí ẹ̀ wí. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ nítorí Yọ̀mí o kó má pariwo jù. Aláṣẹ Senate Autos gbogbo Lẹ́kì. Aláṣẹ Sinus Autos Sínú tọ̀tọ̀ máa gbọ́. Ọmọ àlè ajé Ìsíaka Alówólódù. Àlìájì Isiaka Alówólódù wọ́n náwó sí Nurse Motors. Mò ń wá mọ́tò tuntun fún bàbá. Ẹ̀ẹ́dẹ̀ sọ fún mi bàbá. Ó ti gbé tí bàbá fún òkú tèmi Musiliu Egungun jọbí. Ó ní kí n fọkàn balẹ̀. Isiaka Alówólódù. Isiaka ṣe rẹ́ni tó lànà ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ tó ń sọ pé kò sólúwa rárá. Aliaji Isiaka Alówólódù. Ṣé rẹ́ni tó lànà ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ tó ń sọ pé kò sólúwa rárá. Ẹ yẹra fẹ́ni tọ̀hún ẹ̀ má bàbá gbé rárá. Ẹni bá ń sọ̀rú èyí lolúwa ń bínú síṣẹ́ mọ́ o. Olúwa nìkan lọ́ba àwọn ọba, ọba tí kì í kú, Olúwa tí kì í ṣá. Kò sẹ́ǹkú wá rí ìfẹ́jọ́ tolúwa bá ti dá. Ẹ má yọ mí lóye, kò sí lọ́rọ̀ Olúwa. Ẹ fọwọ́ kówó oṣù mi, kò sí lọ́rọ̀ Olúwa. Kò má sírú Olódùmarè o, irú ẹ̀dá ń bẹ tí olóhùn ká nílé ayé. Ẹ bá mi kí jí ẹ ó má kàn ó má kàn máa ń wọlé máa rọra. Mẹ̀múnátù ọmọ burújí kàṣám. Mẹ̀múnátù bóyá Mẹ̀múnà ìwọ fọ̀tá ṣe fàárí náà. Bóyá o Mẹ̀múnátù wájọ fún mi o àbọ̀mọ́jọ́jọ́. Ó wá dorí aláṣẹ Lakeside Autos. Lẹ́kan pópó ọlá aláṣẹ Lakeside Autos. Ìṣọ̀lá Babátúndé kó máa lọ bẹ́ẹ̀. Ẹ̀yin tí ń pè rí wọn sáyidá o. Àmọ́ yín o, àmọ́ yín o, àwọn àmọ́ yín àtúnyẹ mọ́ o. Ẹ̀yin tí ń pè rí wọn sáyidá gbogbo yín lẹ ó ń farajẹ́ ń gbà. Bámi ṣètọ́jú Mẹ̀múnátù ọmọ Burújí Kàṣám kó máa lọ bẹ́ẹ̀ Kẹ́hìndé. Aláṣẹ Lakeside Autos náwó Musiliu Babátúndé. Ó yá Mẹ̀múnà kò sólòsì níjẹ̀bú àwa Ìjẹ̀bú Yọ̀mí bámi ṣètọ́jú lẹ́kàn pọ́pọ́ ńlá aláṣẹ lẹ́kàn tó kó máa lọ bẹ́ẹ̀ ẹ̀wẹ̀ so ọmọ alárẹ̀ ẹ̀wẹ̀ so ẹ̀wẹ̀ so ọmọ alárẹ̀ ẹ̀wẹ̀ so mélèé fọ̀rọ̀ Ìjẹ̀bú ṣeré mélèé fọ̀rọ̀ Ìjẹ̀bú ṣàwádà o. Ọ̀tọ̀ káwa pẹ́ káwa yé káwa pẹ́ káwa yé káwa yé káwa jólú ọmọ. Lakeside lẹ́kàn pọ́pọ́ ńlá orúkọ ń ro ní àpèjá yẹ̀yàn.
Kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, lùlù fún mi níbàdí, kó máa lọ bẹ́ẹ̀. Ó yá, Ọlámilẹ́kan lóko, Lámilẹ́kan lóko ń ṣe o. Bámi ṣètọ́jú ìdí ọba, ìdí ọba autos. Ọlámilẹ́kan lóko, Lámilẹ́kan lóko ń ṣe o. Ẹni rọ̀bì sí ẹ kò ní jèrè o, kò ní jèrè kúrò nílẹ̀ yìí, ń bá rí ń bára ni ó ṣe kú, ẹ̀wù ìyá ẹ̀ ni ó máa wọ̀, a kò máa ṣẹlú ayé kiri ni. Tọ́ bá fàpọ̀ méjì lásòwò, wọn ò ní rèrè ọjà jẹ́ o, onítọ̀hún máa sì ṣọ́ọ̀tì tẹ̀bí tara, wọn ò ní kú, wọn ò ní rùn, wọn ò ní wọ́n nílẹ̀ dókítà nígbà kan yóò dà lé wọn lórí, iṣẹ́ wọn ti dà lé wọn lórí. Ẹ wá bá mi ṣètọ́jú olórí ẹ̀mí. Alájà mi Ṣẹ̀rífà. Ṣẹ̀rífà tún máa ń wọlé máa ń rọra olórí ẹbí. Àbúrò Babátúndé Musiliu ọmọ egungun jọ bí. Alájà mi Ṣẹ̀rífà ọmọ màmá wa a níbi rè má tọrọ aṣọ. Ọmọ sẹ́nitọ́ Burújí Kàṣà tó dolóògbé lọ́jọ́ sí. Ṣẹ̀rífà máa ń gbọ́. Ìrọ̀lọ́mọ lówó òdùrú ọmọ ajífẹ́ ń gbé ṣeré. Alájà Ṣẹ̀rífà tí n bá ti dé London ó ń tọ́jú Musiliu. Ara sọ fún mi, àtún fún mi lówó. Mọ̀dà Àìsàtù mọ̀dà oyin kan sọ́lá. Ayakunlé kúnlẹ̀ lẹ́mí. Ṣẹ̀rífàtù máa ń sọ fún ọ wípé tó bá jẹ́ tiwa ni wọ́n ń wí. Ṣẹ̀rífà kò ní séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ ibi ẹ̀rí ẹ̀ kígbe àwa lọ. Ìṣọ̀ládé òde ẹlẹ́ǹgbẹ́ o àti dòṣùpá nílé odù ìmọ̀lẹ̀ kárí ayé. Bóyá Ṣẹ̀rífà orin mi ní Ṣẹ̀rífà máa sọ fún wọn wípé orin Musiliu Babátúndé Ṣẹ̀rífà bó jẹ́ nílùú London bó jẹ́ ní Nàìjíríà o Musiliu ìwọ fẹ́ máa gbọ́. Àyàkúnlé ó yá Ṣẹ̀rífà àlùjọ bí mẹ́ńtàlá fún kojó. Ṣẹ̀rífátù ọmọ Burújí Kàṣáìmù olórí ọmọọba gbogbo Ìjẹ̀bú Igbó ọjì. Óyá ọ̀jí tẹ́lẹ̀ ò mọ̀ rẹ o tẹ́lẹ̀ ò mọ̀. Ọ̀jí tẹ́lẹ̀ ò mọ̀ rẹ o tẹ́lẹ̀ ò mọ̀. Bámi ṣètọ́jú Kámúlà olórí ọmọọba Ìjẹ̀bú Igbó. Ọ̀jí tẹ́lẹ̀ ò mọ̀ rẹ o tẹ́lẹ̀ ò mọ̀. Ó wá dorí òtútù mi àbúrò Burújí Kàṣà.
Àwọn tìjọ mímọ́ Celestia. Òtútù. Àrólé burújí kàṣà. Óyá òtútù ọmọ ṣọfà, ẹ má fọmọ ṣọfà ṣeré mọ́ ọmọ ṣọfà. Olórí ọmọọba náwó òtútù. Kámúlà àbúrò Kàṣídàdì, ọmọ Kàṣídàdì, ànáwó àìkà jáde ọmọ Yẹ́sùfù. Ọkọ Ìdòwú ọkọ Rámọ́tà láì Kámúlà. Bámi ṣètọ́jú ọ̀jí olórí ọmọọba níjẹ̀bú. Olórí ògo gbogbo àlàmọ́lẹ̀. Kó máa lọ bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin alálàmọ́lẹ̀, ìgídòwò ìgídọ̀là ló jẹ́ mọ́pẹ́ wá o. Ìgídòwò ìgídọ̀là ló jẹ́ wá dúpẹ́. Ọmọjúrò ń gbé ìjà nígbẹ̀yìn alẹ́ láyé àtijọ́, àbúrò àlẹ́ ajímí Akeem. Ẹ bá mi ṣètọ́jú òtútù olórí ẹbí. Ọjí. Wérò wérò lẹ́yìn ẹ o, bòmíjọ́ lẹ́yìn wá ẹ. Òtútù àwọn tìjọ mímọ́ Celestial, ẹ̀gbọ́n mi ni òtútù. Àwọn tí kérúbù kérúbù àsẹ́ráfù òtútù. Kátó bẹ́ni rìnrìn àjò mo yẹ ká mẹ́ni tí a bá lọ, nítorí pé apani wà nílé, apani wà lọ́nà, ẹ̀wẹ̀ ní bá nìyó àyè ṣòro. Adéwálé ọmọ Mákẹ́rẹ́ náwó. Òtútù máa ń gbọ́. Òtútù wáyà Musiliu egungun jọ́nbí. Àwọn dà wọn ò dá dán mọ́, àwọn dà wọn ò ní lóńgò. Dídán ni ó máa ń dán iṣẹ́ Olúwa, ẹ̀yẹ ẹ̀ máa tú wò. Dídán ni ó máa ń dán iṣẹ́ Olúwa, ẹ̀yẹ ẹ̀ máa tú wò. Yùgbàyùgbà láyé wa yóò máa ń dùn ó. Òtútù ìmọ̀kímọ̀ kò má gbọ́dọ̀ jọ, ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó bá dẹrù ìkà ni ó forí ara rẹ̀ gbé, torí Ọlọ́run lèmi bá dúró. Adéwálé ọmọ Mákẹ́rẹ́ alias Nwayanwu, ó mà ń ké bí olóńgbò Nwayanwu. Ẹ ṣètọ́jú ṣúgà dádù. Óyá àwọn ọmọ burújí ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọwọ́ yín o. Ẹ rọra máa wọlé máa rọra délékè, ọmọ ṣítúnṣítà elégbè gbogbo ẹgbẹ́ Adélèké ọmọ Ṣítù ọmọ Dárópálé. Adélèké máa ń gbọ́. Egunjàbí bá ń kọ́ lórí bọ́ lórí ń jẹ́ olórí kọ̀ọ̀kan kò gbọ́dọ̀ fọ́hùn torí pé olórí jò lórí lọ. Egunjọbí Musiliu ọmọ egungun jọbí ìlú ẹṣin ò ṣe déédéé bákan náà kọ́ láwà bákan náà kọ́ lọ́mórí wáyé. Aquaria Properties ó ń talé ó ń talé ó ń talẹ̀. Egunjọbí Musiliu kó máa dún bó ṣe ń dún. Ìdíyàtú ọmọ akódú àbúrò ṣúgà Dáúdù àbúrò Túndé Musiliu ọmọ egungun jọbí. Sake Abbas kú kalẹ̀ Alihaji mi Saheed Abijawara bíẹ́kùn. Olórí ìwà yẹ olórí ìwà jọ̀wọ́ o Abija ìwọ la wá gbójúlé ìwọ la wá fẹ̀yìntì. Rótìmí Rọ̀sẹ̀lì ọmọ bàbá òkè jàgà ọmọ bàbá alágídígbò fún gbogbo àwọn oníwákà ọmọ olórin rẹ̀ o ẹ̀fọ́rin àti ìlú yẹ sí o ọmọ olórin rẹ̀ o ẹ̀fọ́rin àti ìlú yẹ sí o. Rótìmí òkè jàgà bàbá lọ́jà akílẹ̀ Ìjẹ̀bú Rọ̀sẹ̀lì nọ́mbà 1 àti ẹ̀ àti hùn àti hùn Rọ̀sẹ̀lì àjẹmọ́lẹ̀ ní. Rótìmí Rọ̀sẹ̀lì sọ fún wọn wípé ọwọ́ wa ló dé sí, ọwọ́ wa ló dé sí, ìwé tẹ́ ẹ kọ́kọ́kọ́ tẹ̀sùn tẹ́ ẹ wò ọwọ́ wa ló dé sí. Rọ̀sẹ̀lì mo fẹ́ mọ̀, mo fẹ́ mọ̀, bíkúnlẹ̀ lóko bí tàkútẹ́ ni mo fẹ́ mọ̀. Rọ̀sẹ̀lì èmi ló ń bá wọn jà o ìlara ìlara. Dání náwó ṣúgà dàdú àní kí ló ń bá wọn jà o ìlara ìlara. Bàbá lọ́jà nílé ayé mi èmi ò lè ṣe o kìrẹ́ni tó ló ń gbé kankí sì máa di ìtẹ̀ mọ́. Rọ̀sẹ̀lì bàrá ni tó ṣe irú èyí ìyá ni yóò jẹ́ ní tọ̀hún o. Rọ̀sẹ̀lì tó ń bàtà Rọ̀sẹ̀lì tó ń bàtà yóò ẹ ò lè jẹ́. Ó yá àwọn dà wọn ò dá dán mọ́ àwọn dà wọn ò ní lóńgò dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹyẹ ẹ máa tú o. Dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹyẹ ẹ máa tú o. Yùgbàyùgbà láyé wa yóò máa dùn o. Rọ̀sẹ̀lì èmi ló ń bá wọn jà o ìlara ìlara. Rọ̀sẹ̀lì kí ló ń bá wọn jà o ìlara ìlara. Èmi ló ń bá wọn jà o ìlara ìlara.
Àbúrò burújí kàṣà fún mi láyọ̀. Ọmọ níbí rè má tọrọ aṣọ fún mi láyọ̀. Ó yá ò fún mi láyọ̀ tẹ́lẹ̀ ò mọ̀ rẹ o tẹ́lẹ̀ ò mọ̀. Ibrahim ọmọ adágún dúró, ọmọ adágún dúró, ọmọ adágún dúró. Ọmọ adágún dúró, ọmọ adágún dúró. Ìṣọ̀lá kò máa lọ bẹ́ẹ̀ tó bá wá sí bẹ́ẹ̀ mẹ́ta yìí ni. Ó wá dorí olórí Susan fún láyọ̀. Ẹ wálé pátápátá fún mi láyọ̀ mi, fún mi láyọ̀ mi, fún mi láyọ̀ mi. Dámilọ́lá náwó fún mi láyọ̀, fún mi ní volume lórí side monitor. Ẹ bá mi kí olórí Susan gbéra nílẹ̀ kó dìde. Musiliu Babátúndé àgbọ̀tọ̀ fẹ̀yìn rìn lọ ọlọ́mọgbẹ́ wa ní kò sá àgùntàn tí ò bá yàgò fún tó bá fojú dìbò wá bo imú ẹ̀ àrùfẹ́ jẹ ní. Ìjọ wa díjọ́ òun olórí Susan mọ̀dá Àìsà àtúmí mọ̀dá àlè àmín.
Ọlákùkọ yìí wọ́n jíṣẹ́ yìí. Àkọ́kọ́ nínú London, àkọ́kọ́ lọ sínú London. Ọlákùkọ yìí ló fi limousine gbé mi. Ọlákùkọ yìí bàbá bá ẹ pé òun gbé pẹ̀lú ọlá. Mo gbà dọ́là, mo gbà dọ́là. Ọlá bá mi gbé èrè ló máa ló ń lò fẹ́ràn ọlá gbọ́ sétí. Lùsì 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 lùsì
lùsì. Ọmọ burújí ẹ̀gbọ́n dẹ́mi ẹ̀gbọ́n ṣúgà ṣúgà wá wọ ẹ̀gbọ́n rẹ bùsì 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 bùsì. Bùsì alùjọ́bí mẹ́ńtàlá fún kọjọ́. Ìṣọ̀lá Babátúndé díẹ̀ díẹ̀. Alájà Bùsì máa ń wọlé máa rọra. Kómele má lè lálejò omele àpàlà. Bùsì ẹ̀gbọ́n tàlẹ́ àjìmí àkókò àkúmà.
Ẹ̀gbọ́n Ṣúgà Dáúdù. Bùsì bá mi sọ fún Ṣúgà wípé ọ̀rọ̀ ọjọ́ míì ní, ọ̀rọ̀ ọjọ́ míì ní, àbúrò ẹni tó lóun làgbà ẹni, ọ̀rọ̀ ọjọ́ míì ní. Wọ́n ní lágbájá jù ẹ́ lọ, ó ní díẹ̀ ni, díẹ̀ kọ́ ni bàbá fìjọ mọ́ ẹ lọ. Ẹ wálé pátápátá, à ń kọ́lé ń tẹ̀yẹ orídẹ́mi agbé ẹyẹ tí ìwúlò fún kọ́kọ́ ìyẹn tún bínú lóko. Kí ni ká ti gbọ́? À ń sọ̀rọ̀ ẹran tó dá nínú ọbẹ̀, ẹlẹ́dẹ̀ wá ń wú ọ̀pọ̀ ló ń bínú. Ìgbín tó wọ̀lú àgàtú sórí ire, ajá oníjòbí káyọ̀ tó parẹ́. Lè má mú kọ́ ni ó wọlé ọtí lọ jòkó ṣalága. Bùsì bá mi ṣètọ́jú Dámilọ́lá, ọmọ burújí kàṣà Dámilọ́lá. Ṣúgà Dáúdù ọkọ̀ lárọ̀ nǹkan. Last bus stop. Bá a ṣe ń sọ fún Ṣúgà tó ń pé Rónkẹ́ ní last wife, bẹ́ẹ̀ ló tún jàwó ẹ̀gbẹ́. Ó ń jàwó ẹ̀gbẹ́ bàbá poli. Bàbá poli ó ń talẹ̀, ó ń talé, ó ń ta mọ́tò, ó ń taṣọ, kò sí ohun tí kì í tà. Ṣúgà àwọn alájà Bùsì máa ń gbọ́. Sẹ̀rí àtọ̀tọ̀ láò máa dá fún wọn. Gbàrọ̀ mi tó lọ́hùn mọ́ lẹ́rù kí ni wọ́n ti ṣe àjínigbé ò ṣe ń dọ́kọ̀. Ẹ wo mi àyà tó ń sọ fún láńlọ́ọ̀dù pé kò jáde. Ta ló mọ̀ túmọ̀ Ṣúgà? Azeez mi àràgà bá mi ṣètọ́jú barista Táyé Ṣọ̀tẹ̀ pépé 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 o aṣọ̀tẹ̀ márùn ọmọ tọwọ́ ń bọ̀lá
Pátákó ẹṣin kì í jẹ́sìn ó ṣubú, ìrù ẹṣin kì í wé mẹ́ṣin lọ́rùn, ìyá ẹni bàbá ẹni kì í tójú ó ti ní.
Ẹsẹ̀ dàràgà ọmọ àràgà níjẹ̀bú òde ẹsẹ̀ àràgà èèyàn Táyé lolú àṣọ̀tẹ̀ márùn barista lọ́yà akọniwájú adájọ́ pẹ́pẹ́ pẹ́pẹ́ má ti jú fẹ́ni kankan mọ́ ẹni bá ti jú fún ẹni kò ti jú fún má ti jú fẹ́ni kankan mọ́. Pẹ́pẹ́ àwo ọ̀nàrẹ́bù Azeez ní àràgà ọmọ àràgà níjẹ̀bú òde ẹ̀yin lọ́mọ ọjà sí elélémẹ́lẹ́ àràgà nítorí pépé. Pépé àsìkò tí ó rọ̀ ẹ́ lọ́rùn
ọmọ aráyé kò ní gbé ẹ̀ṣọ́ lẹ̀wọ̀n ò máa nípa ẹ̀.
Aliaji mẹ́yà bí ìjà.
Alhaji mi Abidjan Sọfíọ General ṣeun, ẹ bá mi kí n ṣeun ọkọ ìyàwó èyí tó ń bọ̀ lọ́nà, ṣètọ́jú alájà búùsì mi. Óyá óyá, ẹ bá mi kí pépépépé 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 pépépé ọmọ aṣọ̀tẹ̀ márùn-ún ṣètò pépé pépépépé pépépépé ọ̀rọ̀ ní pépépépé ọmọ burújí, ọmọ burújí kàṣámù, èèyàn tàṣíṣì àṣìṣì ọmọ màràgà àràgà níjẹ̀bú òde, ọmọ ìjàsẹ̀ lẹ́lẹ́mẹ́lẹ́ pépépépépépépépé táyé lọ́lú èjì rẹ̀ aṣọ̀tẹ̀ márùn-ún. No be play, no be play. Ọ̀rọ̀ ní pépépépé pépé ṣètọ́jú gbajúmọ̀ àpépé pépépépé pépépépé ọmọ aṣọ̀tẹ̀ márùn-ún kó máa lọ bẹ́ẹ̀ pépépépé ṣètọ́jú alájà alájà mi Ṣẹ̀rífàtù ọ̀rọ̀ ni ṣètọ́jú gbajúmọ̀ gbajúmọ̀ ọ̀rọ̀ ni gbajúmọ̀. No be play, no be play play pépé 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 dey play, dey play pépé pépépépé táyé lolú ọmọ aṣọ̀tẹ̀ márùn, aṣọ̀tẹ̀ márùn, ọmọ tẹ́wọ́ bọ̀lá.
Pátákó ẹṣin kì í jẹ́ṣin ó ṣubú. Ìrù ẹṣin kì í wé mẹ́ṣin lọ́rùn. Ìyá ẹni bàbá ẹni kì í tójú ọtí ni.
Ẹ kí pépépépé pépépépé play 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 no be play, no be play play pépépépé ojú wa ni yóò ṣe balùwẹ̀ tó lòun òdòdó ńlá ìṣọ̀lá tún Túndé Musiliyu sàmẹ̀wò wọn níran èyí lọ́mọ adìyẹ ń tọ́ ya ẹ̀ kò sí fún wa rárá. Pépé tẹ́lẹ̀ ò mọ̀ rẹ o, tẹ́lẹ̀ ò mọ̀. Ó yá òṣèlú o, ẹni máa bá ẹ ṣòṣèlú o. Táyé pépé òṣèlú o, ẹni máa bá ẹ ṣòṣèlú o, a ní sẹ́ǹsì tó mórí pé. Pépé pépé ẹ máa wí pé bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ náà ni. Ayaba lókun dòdò ń dá ó náwó pépé. Ẹ̀yin tí pépé ẹ ó gbèrè tàbẹ́ ò gbèrè tó bá di 2027 pépé kó máa lọ bẹ́ẹ̀ pépé. Wọn ò lè jí wa ní gbògbé, wọn ò lè jí wa ní gbògbé, tó bá fẹ́ jí wa ní gbògbé, wèrè la fi ń wo wèrè. Adébùkọ́lá àbúrò pẹ́pẹ́ aya Balógun náwó Bùkọ́lá ọmọ Balógun ọmọ Àlàó. Ayagiwa Sàmọ́ságùdù àwòdọ́lápọ̀ mi Dọ́lápọ̀ aya pépé Dọ́lápọ̀ Dọ́lápọ̀ aya pépé bó ti wù kán lé ẹ
Wọn ò lè bá ẹ lójijì rárá ni.
Dọ́lápọ̀ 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 aya pépé.
Àyà pépé. Play play, no be play play, no be play play. Dọ́làpọ̀ bóyá àwọn dá àwọn ò dá dánmọ́, àwọn dá àwọn ò ní lóńgò. Dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa, ẹ̀yẹ má tú wò. Dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa, ẹ̀yẹ má tú wò. Ìgbàgbà láyé wa yóò máa dùn ó. Dọ́lápọ̀ wáyà pépé. Ẹ̀gbọ́n tó ní kí n bá nǹkan fún pẹ́pẹ́. Ó ní pẹ́pẹ́. Ìwọ olólùfẹ́ mi yé jọ̀wọ́ dákun yé máa kọ̀ mí sílẹ̀ o, sílẹ̀ o, sílẹ̀ o. Ìwọ ni mo fẹ́ràn jù púpọ̀ ní gbogbo ayé mi. Ṣùgbọ́n, ṣùgbọ́n. Bùkọ́lá Lọ́ndọ́nà àbúrò bàbá. Ẹ̀yin tí bàbá ẹ ó pèrìn tàbẹ́ ò pèrìn. Ẹ sọ fún wọn wípé bàbá ẹni ròbí sí ẹ kò ní jèrè o, kò ní jèrè kúrò nílẹ̀ yìí ń bá rí ń bára ni ó ṣe kú. Ẹ̀wù ìyá ẹ̀ ni ó máa wọ̀, a kàn máa ṣerú ayé kiri ni. Nọ́bì plẹ́plẹ́ bọ́fàpò méjì láṣòwò, wọn ò ní rere ọjà jẹ́ o. Onítọ̀hún máa sì ṣọ́ọ̀tì tẹ̀bí tara. Wọn ò ní kú, wọn ò ní rùn, wọn ò ní wọ́n nílé dókítà nígbà kan yóò dà lé wọn lórí. Iṣẹ́ wọn ti dà lé wọn lórí. Ó yá pépé pépé. Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yẹ, iṣẹ́ Olúwa ju tàfà lọ. Lọ́lọ́mọ bá fi gbé ẹ̀gá, lọ́lọ́mọ bá fi gbé ẹ̀gá, ò náà fi ń bínú, náà fi gbẹ̀gàn o. Pépé àwọn dá wọn ò dá dánmọ́, àwọn dá wọn ò ní lóńgò. Dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa, ẹ̀yẹ má tú wò. Pépé dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa, ẹ̀yẹ má tú wò. Ìgbà ìgbà láyé wa yóò máa dùn o. Táyé lolú pépé ọkọ̀ Dọ̀lápọ̀ ìjọ kan ń bẹ tó ń lọ nígboro títà ọmọdé pẹ̀lú àgbà ń jó. Tó bá ti dé pàtí kì í ṣe fámu tí yó ìjọ díjẹ́ sí kìíní jẹ́ nǹkan ẹ̀ bá ṣe ń jó ẹ̀jíjó mòrò pépé kò jíjó mòrò ọmọ ṣọ̀tẹ̀ kò jíjó mòrò pépé kò jíjó mòrò pépé ìjó mòrò mi ò ẹ́ ìjó mòrò mi ò ẹ́. Ìṣọ̀lá kó máa lọ bẹ́ẹ̀, òtútù gbogbo àjà. Àwọn tí kẹ́rúbù àṣẹ́ràfù. Ó náwó Dọ̀lápọ̀ máa ya pépé. Òtútù bá mi ṣètọ́jú ọmọ Dọ̀lápọ̀. Ọmọ Dọ̀lápọ̀ àyà péńpé. Kò rọ́kú sọ́kọ̀ lọ́rùn rẹpẹtẹ rẹpẹtẹ rẹpẹtẹ. Bá mi ṣètọ́jú Adébùkọ́lá Lọ́dọ́nà. Àlàbá parí ọmọ alájà Bùsúrà. Àlàbá parí mi tó bá wá ṣe bẹ́ẹ̀. Èmi àtàlàbá parí àjọgbé nínú ilé kan ṣo ni ní Àgádáǹgbòdò. Àlàbá parí ẹ̀gbọ́n ń bẹ̀rẹ̀ wá ń bẹ̀ o.
Ń bẹ ẹ̀wà ń bẹ òwe. Àbúrò pépé, àbúrò ń ta lolú ẹ̀jì rẹ̀ o, ọmọ aṣọ̀tẹ̀ márùn. Dọ́lápọ̀ náwó ìyá ọkọ ẹ̀, ó náwó Adébùkọ́lá. Bóyá Àlàbá parí, owó ti dìran ẹ̀yìn, ẹ̀gbọ́n ń lówó, àbúrò ń lówó lọ́wọ́, owó ti dìran ẹ̀yìn. Fúnláyọ̀ bá mi ṣètọ́jú Àlàbá parí àbúrò ẹ̀. Dọ́lápọ̀ náwó ìyá ọkọ ẹ̀, last born, last born ìyá olóbì, èyí tó dolóògbé lọ́jọ́ sí. Àlàbá parí mi, báyìí bá ṣe yín yí, Àlàbá ń kọ́ máa bá wọn yí. Ọgbọ́n àpàlà ó ti sún fáínálì ní àtijọ́ Ìṣọ̀lá tún Túndé Mùsílíyù Àyìnlámi Joshua o, ẹ jọ̀wọ́ ẹ bá mi dá àlùbọ lẹ̀, àlùjọ ní kí á mọ́ sá. Bùkọ́lá, ẹ máa ń gbọ́ kó máa lọ bẹ́ẹ̀, ó ti wèrè o, kò jẹ́ dúró de mọ́tò lọ́nà lójú náà. Ẹ̀dá tó fojú dọkọ̀ àṣàrà ìlú ló kọ lẹ́tà sí i lọ́rùn. Àlàbá parí mi, ó yá Dọ́lápọ̀, wérò wérò lẹ́yìn ẹ̀ òwò mi jálá ìwà. Táìlólú pẹ́pẹ́ ṣọ́nbá mi jà ní pépé, mi ò tí ì rọ́wọ́ ẹ pépé pépé, kó máa lọ bẹ́ẹ̀ pépé. Owó iṣẹ́ mi dàbá mú, owó iṣẹ́ mi dàbá mú. Pépé, àtẹnìkíní, àtẹnìkejì, àtẹnìkẹta, àtẹ.